Ọ̀pọ̀ ìdílé nípìnlẹ̀ Ọ̀yọ́ ni yóò ṣẹ̀wọ̀n lọ́dún yìí nítorí abẹ́ tí wọ́n ń dá fáwọn ọmọbìnrin, kọmíṣánná ló sọ bẹ́ẹ̀. Bí àwọn tó lọ́ọ́ ṣiṣẹ́ nílẹ̀ òkèèrè ṣe máa ń pẹ́ lẹ́yìn odi lọ́pọ̀ èèyàn nínú ìdílé kọ̀ọ̀kan yóò máa pẹ́ lẹ́wọ̀n báyìí nítorí ọ̀ràn tí ọ̀kan nínú wọn bá dá. Lọ́dún 2015 níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàgbékalẹ̀ òfin tó sọ ọ́ dèèwọ̀ fáwọn òbí, alágbàtọ́ tàbí ẹnikẹ́ni láti máa dábẹ́ fáwọn ọmọbìnrin, tó sì fi ẹ̀wọ̀n ọdún 4 pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 20 náírà 20,000 gẹ́gẹ́ bí owó ìtanràn ṣe ìjìyà fún ẹnikẹ́ni tó bá rú òfin náà, ṣùgbọ́n tí kò jọ pé àwọn èèyàn kọbi ara sófin ọ̀hún síbẹ̀. Abẹ́ tí wọ́n ń dá fáwọn ọmọdébìnrin kan nílùú Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́ láìpẹ́ yìí ló yíwọ́ pẹ̀lú bí ẹ̀jẹ̀ ṣe ń tú yà jáde bí omi ẹ̀rọ lójú ara ọmọdé náà títí tó fi ṣe bẹ́ẹ̀ kú, ó dágbére fáyé. Nítorí èyí àti irú àwọn ìṣẹ̀lẹ̀ míì bẹ́ẹ̀ tó ṣeé ṣe kó ti wáyé ṣùgbọ́n táwọn èèyàn bò mọ́ abẹ́ aṣọ ni kọmíṣánná fún ọ̀rọ̀ òfin àti ẹ̀ka ètò ìdájọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, amòfin àgbà Oyèlọ́wọ̀ Oyèwọ̀, fi ṣèlérí láti bẹ̀rẹ̀ sí í fimú fínlẹ̀ báyìí láti lè máa mú àwọn tó bá ń dábẹ́ fọ́mọbìnrin wọn fún ìyà ńlá jẹ. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ìlanilọ́yẹ̀ láti gbógun ti àṣà abẹ́ dídá fọ́mọbìnrin èyí tí àjọ Hasi Health Initiative ṣe nìbàdàn lọ́jọ́ Ẹtì Friday tó kọjá, amòfin àgbà Oyèwọ̀, ẹni tí ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ ẹ̀ka ètò ìdájọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́, amòfin Deborah Olúyẹmísí Collins, ṣojú fún, fi àìdùnnú rẹ̀ hàn sí báwọn èèyàn ṣe máa ń kọ̀ láti tú àṣírí àwọn arúfin láwùjọ. Gẹ́gẹ́ bó ṣe sọ, ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́ ọ̀kan nínú àwọn ìpínlẹ̀ tó ń dábẹ́ fún obìnrin jùlọ nílẹ̀ Yorùbá. Láti ọdún 2015 ni gómìnà ti buwọ́ lu òfin tó tako kéèyàn máa dábẹ́ fọ́mọbìnrin, ṣùgbọ́n tí àwọn èèyàn sì ń tàpá sí òfin yìí síbẹ̀síbẹ̀. Ìjọba ti wá bá wọn kẹsẹ̀ bọ́ báyìí láti máa fi àwọn tó bá tàpá sí òfin yìí jófin gidigidi. Òfin yẹn ṣàgbékalẹ̀ ẹ̀wọ̀n ọdún 4 fún ẹni tó bá tàpá sí i, bẹ́ẹ̀ ló ṣàgbékalẹ̀ ìjìyà fẹ́ni tó bá ń pọ̀ wọ́n lẹ́yìn tàbí tó ń bò wọ́n láṣìírí kí ọwọ́ ìjọba má bàa tẹ̀ wọ́n. Nígbà tá a gbọ́ pé ọmọbìnrin kan tí wọ́n dábẹ́ fún nílùú Ìsẹ́yìn kú látàrí bí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ ṣe jáde lójú ara ẹ̀, nígbà tá a fi máa gbọ́, wọ́n ti sìnkú ọmọ yẹn. Ṣùgbọ́n nígbà tá a débẹ̀ láti ṣèwádìí, ìyá ọmọ yẹn kò jẹ́wọ́, àwọn òṣìṣẹ́ ọsibítù tí ọmọ yẹn kú sí gan kò jẹ́wọ́ fún wa. Tí irú ìṣẹ̀lẹ̀ yẹn bá tún ṣẹlẹ̀ nígbà míì, a máa hú òkú yẹn jáde ni, a sì máa ṣàyẹ̀wò ikú tó pa á ká tó fìyà jẹ gbogbo àwọn tó bá lọ́wọ́ sí bí wọ́n ṣe dábẹ́ fún irú ọmọbìnrin bẹ́ẹ̀. Lọ́dún tó kọjá lọ́wọ́ tẹ ìyá ọkọ kan tó dábẹ́ fọ́mọ ọmọ ẹ̀. A gbé ìyá ọkọ yẹn lọ sí kóòtù, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bá obìnrin yẹn bẹ̀bẹ̀, ṣùgbọ́n ní báyìí àti òbí tó dábẹ́ fọ́mọbìnrin ẹ̀ àti olóòlà tàbí agbẹ̀bí tó ṣiṣẹ́ ọ̀hún gan la máa pè lẹ́jọ́. Béèyàn bá tún bẹ̀bẹ̀ fún irú ọ̀daràn bẹ́ẹ̀ gan, a máa pe òun náà pàápàá lẹ́jọ́ pé ó ń dí ètò ìdájọ́ lọ́wọ́. Alámòjútó ètò ìṣọwọ́ṣiṣẹ́ àjọ Hasi Health Initiative, Ọ̀gbẹ́ni Emmanuel Oni, ẹni tó ṣàpèjúwe abẹ́ dídá àti ohunkóhun tó bá lè mú ìpalára bá obìnrin gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó ń dènà ìdàgbàsókè ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè yìí nítorí ipa pàtàkì táwọn obìnrin ń kó nínú ètò káràkátà lágbàáyé, pàápàá lórílẹ̀‐èdè Nàìjíríà níbí. Ó ní àfojúsùn àjọ náà ní láti dáàbò bo àwọn obìnrin nípìnlẹ̀ Èkìtì, Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ àṣà pálapàla bíi àṣà abẹ́ dídá. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.